Ah, ọ̀rọ̀ lórí ìtàn ayé mi ni. Ohun tí ìfẹ́ fojú mi rí ó pọ̀ gan-an. Ẹni tí mo fẹ́ láàárọ̀ ayé mi, bàbá ọmọ mi, òun ló disvirgin mi. A jọ ń béèrè ìfẹ́ náà bọ̀. I was 23 years of age nígbà tí mo fẹ́. Nígbà tí mo máa fẹ́ ẹ, kò ní nǹkan kan rárá. A jọ jìyà jìṣẹ́. Ìgbà tí mo fẹ́, tí mo wọnú ilé ẹ̀ ní 2007, ni mo rí pé is a wife beater.
Ṣé ṣe Wedding?
À ṣe wedding. Wedding aláriwo gan la ṣe ní ìlú Sango. Mo tún wá wò pé kí n fún love a try. There was this guy I met on social media. He was a civil engineer, works in US. A ṣáà máa ń sọ̀rọ̀, àṣẹ scam ni.
Káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ tẹ́ bá ti ń wò mí. Orúkọ mi ò yí padà, Ọmọ́tọ́lá ní Ìdẹ̀ra. Orí ètò Ohun Ìfẹ́ Fi Ojú Mi Rí náà la ṣì wà. Mo ní sister mi ìbàdàn táwọn náà fẹ́ wá ṣe ẹ̀wọ̀n ọ̀nà tún tí ìfẹ́ sì fi ojú wọn rí. Àǹtí, ẹ káàsán mà.
Ẹ káàsán mà.
Orúkọ yín mà?
Olúwakẹ́mi lórúkọ mi.
Bọ̀ ká má parọ́, ká má jalè, ẹ̀ dá o. Ṣé mọ̀ bẹ́ẹ̀?
Dúpẹ́ fọ́lọ́run.
Tó bá jẹ́ pé beauty lọ fi ń ṣe ni, kò yẹ kí ìfẹ́ fojú yín rí anything rárá. Ah, torí ẹ pọ̀ o. Ẹ jọ, ṣé mo lè rí yín lọ? Ẹ ti ẹ̀kọ́ bá fi ṣe 360. Ẹ jọ, ẹ jọ, ah ah, ẹ pọ̀ o. Ah, hey. Kò yẹ tí ìfẹ́ bá ń fojú àwọn èèyàn rí nǹkan, kò yẹ kó kun dọ́dọ̀ yín. Ẹ jọ, bọ́lẹ̀ tí wá mà.
Orí ni gbogbo nǹkan. Ọlọ́run jẹ́ kó rí wa, kó gbé wa débi re, ká má jìyà láyé. Mo tẹ́gbẹ́ wa ń ṣe ń rọrùn, ká má fìnira ṣe. Àti ìlú Ìjẹ̀bú Òde ni mo ti wá.
Ẹ ṣé ẹ ṣe bẹ̀rẹ̀ sí ní wo program náà, bó ti pẹ́ tẹ́ sí ń wò?
Àmọ́ ti máa wò ó tipẹ́ o. Mo ti máa wò ó.
Nígbà tí ẹ sọ fún mi pé ẹ̀yin náà fẹ́ wá ṣe one or two pẹ̀lú wa, kí ni àwọn nǹkan tẹ́ fẹ́ wá ṣe pẹ̀lú wa?
Ah, ọ̀rọ̀ lórí ìtàn ayé mi ni. Ohun tí ìfẹ́ fojú mi rí ó pọ̀ gan-an. Ẹni tí mo fẹ́ láàárọ̀ ayé mi, bàbá ọmọ mi, òun ló disvirgin mi. A jọ ń béèrè ìfẹ́ náà bọ̀. I was 23 years of age nígbà tí mo fẹ́. Nígbà tí mo máa fẹ́ ẹ, kò ní nǹkan kan rárá. A jọ jìyà jìṣẹ́. Ìgbà tí mo fẹ́, tí mo wọnú ilé ẹ̀ ní 2007, ni mo rí pé is a wife beater. Mi ì láyọ̀ àárọ̀ débi ọ̀sán débi alẹ́ nínú ilé ẹ̀. Nínà ṣáà ni. Tí ò bá mọ tí á mọ̀ gógóró. Àfi bí wọ́n fi mí yáwó nínú ilé ẹ̀ bó ṣe máa ń nà mí tó.
Ẹ ní sùúrù, ṣé ìgbà tí ẹ ṣì kọ́kọ́ ń ṣe love yẹn, ṣé wọ́n ti fọ́ etí yín rí débi pé bóyá wọ́n fi mọ̀ bóyá wọ́n mọ̀ àbíta ni wọ́n?
Kò fọ́ etí mi rí o, torí pé ó tiẹ̀ nífẹ̀ẹ́ mi gan gbà yẹn. Tí má ní mò ń lọ Yàbá, torí Yàbá mo ti máa ń ṣerun mi ńgbà yẹn, mo máa ṣerun, máa ṣe kan náà, ó máa tẹ̀lé mi dé Yàbá yẹn. Tí bá ní pé mò ń lọ sí Àbújá, á tẹ̀lé mi débẹ̀. Ó lè débẹ̀ kó wá lọ yọjú bì kan ò, but màá ṣáà rí i pé ìfẹ́ yìí ti pọ̀ jù. Kò fún mi ní space rárá rárá, torí ká ló fún mi ní space ni, màá ti mọ̀ pé love at first sight lélẹ̀, kì í ṣe pé ó nífẹ̀ẹ́ mi tọkàntọkàn. Tí máa sọ fún yín pé ẹni yẹn, marriage wa ò tó ọdún kan tá fi tóníkàlùkù fi separate.
Ṣé ẹ ṣe wedding?
À ṣe wedding. Wedding aláriwo gan la ṣe ní ìlú Sango. Mo ṣe court wedding, mo tún ṣe tradition wedding. Marriage yẹn ò work rárá. Nínà ni gbàásgbòó sí gbogbo gbà. Ìgbà tó dẹ̀ fẹ́ di ànàpá, wọ́n ní tójú ọ̀hún ò bá fá máa wò bàìbàì. So ní bàbá mi ní kí n máa bọ̀ ní Sango. Àti nínà yẹn pọ̀. So ọmọ mi, baby ọmọ mi tí mo bí gbà yẹn ní 2008, mo gbé lọ sí Sango yẹn ní 2008 yẹn náà, 2009 precisely. Bàtà dé Sango, mo bẹ̀rẹ̀ live, mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí teach. Mo teach láwọn schools kan ní Great. Mo ṣáà ń take care ọmọ yẹn, mo ń ra pampers, mo ń ra baby food, mo ń ra gbá, mo ń ra òwò, mo ń take care. Pàtó wá yá, ọlá pé area abẹ ni mo ti lọ́kọ, gbogbo èèyàn, àwọn èèyàn ń rí mi. Ah, ṣe bẹ́ni tó marry last year ni, ṣebí ìyàwó ni, ṣebí ìyàwó, kí ló ṣẹlẹ̀? Mo rò pé kí n lọ sí ọ̀nà ibi tó jìn. So mo relocate wá sí Ṣàgámù. Mo ń ṣiṣẹ́ ní Redeemer Day School. Mrs. Olúwọlé ni proprietress wa ń gbà yẹn. That was 2009, 2010 precisely. Gbà tí mo ń ṣiṣẹ́ ń bẹ̀, mo ń ṣiṣẹ́, mo ṣáà ń take care ara mi, mo ń take care ọmọ mi, mo fọmọ mi sí school. Láti bẹ̀rẹ̀ ayé mi, the father has never been responsible till bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí.
Ẹ̀mí ìpẹ́yìn lẹ̀ ń ṣe ìyá, lẹ̀ ń ṣe bàbá.
Èmi ni bàbá, èmi nìyá, àdágbé àdáfà ni. Ó dẹ̀ ti sú mi because èèyàn ń dàgbà lójoojúmọ́. Àwọn ọmọ òun, they will eventually leave you one day and go and remarry. Èèyàn ò dẹ̀ lè fi àárọ̀ ayé èèyàn kó sáré ọmọ, kó fi ọ̀sán sáré ọmọ, kó tún dọjọ́ alẹ́, Ọlọ́run má jẹ́ á dá wà.
Ni mo fi wò pé kí n wá sórí ètò yín.
Ẹ tí bá ní pé kí n béèrè, lẹ́yìn ìgbà tí ẹ wá dá kítà fún ọmọ yẹn, kí ni àwọn nǹkan tí ó tún ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn?
Ẹ nígbà tí mo wá dé sán, tí mo dé sí Ṣàgámù, mo tiẹ̀ wá meet man kan gbà yẹn, bóyá òun ni ò bá gbọ̀n ìyà àti òṣì ayé mi nù, because the man was an Americana. Ọmọ yẹn wà ní school mi gbà yẹn. Mo ń take ọmọ yẹn. I was their phonics teacher for basic classes, from nursery classes to basic six ni mò ń kọ́ wọn. Mo dẹ̀ good nínú iṣẹ́ teaching yìí dáadáa. Ọlọ́run ń ràn mí lọ́wọ́, mo mú iṣẹ́ mi lókùnkúndùn. So ọmọ yẹn, mo ṣáà rí pé ọmọ yẹn keen to me, ó like mi gan. Each time ó máa wá sí class mi tí máa lọ, ó lè wá staff room, "Our aunty, the English teacher, come and teach us. Phonics teacher, come and teach us, come and teach us." Mo ṣáà máa ń lọ, mo máa lọ kọ́ àwọn ọmọ yẹn, even when other teachers are even tired at times, máa lọ kọ́ àwọn ọmọ yẹn. So I see teaching as fun, mi rí as anything. Ṣùgbọ́n tó bá jẹ́ pé mo meet destiny helper mi láàárọ̀ ayé mi ni, maybe I would have become a pupitress, torí mo good in teaching aspect. Ọlọ́run fún mi lẹ́bùn yẹn, you understand? So ọmọ yẹn, in the process, ó ṣáà like mi. Mi mọ nǹkan tóun àti bàbá ẹ̀ ti jọ sọ. Mo ṣáà máa rí i pé bàbá ẹ̀ máa ń fún mi ní a kind of attitude, emotional attitude, pé bàbá ẹ̀ máa ń ṣe dáadáa sí mi. Èmi ò dẹ̀ ń ṣe èèyàn kan tó máa ń gbọ̀n mọ́ parents mi, like ẹ̀, you understand? Mo like kí n teach ọmọ, kí n wà lórí ọwọ́ mi. But each time, mo ṣáà máa ń bẹ Ọlọ́run pa Ọlọ́run, àwọn eléyìí náà tó ń fi mọ́tò ńlá lágbọ́mọ ọ̀ dájú mi lọ, Ọlọ́run má ṣorí mi lórí ìyà, as if bí pé Ọlọ́run mọ àníyàn mi as at that time.
Ọlọ́run wá rán helper yẹn wá ń gbà yẹn.
Ọmọ yẹn wá wá. That was ó tẹ̀ tí ń ask me out tẹ́lẹ̀, mi ìgbàgbà tó wá díjọ́ ọ̀fà, ó ṣàní kọ́mọ yẹn pè mí wá. Mo wọlé inú mọ́tò ẹ̀, mo rí big cake, mo rí ring bẹ́ẹ̀ wá lòun like mi, pé òun fẹ́ ká jọ rìnrìn àjò ìfẹ́. But because I was naive, mo ò ní experience kankan láàárọ̀ ayé mi pé bóyá relationship. Mo á wò pé, à, bàbá ọmọ mi tí mo fẹ́ láàárọ̀ ayé mi, ṣé mo wá filẹ̀, màá sọ pé mo pàdé olówó?
Á jẹ́ pé ẹ láì bàbá ọmọ yín yẹn gan nìyẹn.
Ee, mo like ẹ, mo kí n má purọ́, mo like ẹ torí
Lẹ wá fi opportunity yẹn lẹ̀.
Mo like ẹ nígbà yẹn torí pé mo ń wò pé ìyá mi ò ní ọkọ méjì, kí n kúkú bímọ mi sójú kan, kí n má máa bímọ káàkiri láàárọ̀ ayé mi, because mo tètè bẹ̀rẹ̀ sí bímọ. So mo wá wò pé tí n bá tún wá ní mo lọ gbẹ́ lòmíì, mi mọ̀ wà tó máa tún hù nígbà yẹn, ojú òde tí là. So bí máa ṣàṣe propose fún mi pé òun like mi, kájọ máa ṣe wọlé jáde. Mo dẹ̀ rí pọ́nmọ yìí náà látilẹ̀, ó lè wá class mi, kó fún mi pizza, kó ra nǹkan fún mi, kó ní, "I brought this for you, my daddy said I should give you this." Mi mọ̀ pé Ọlọ́run fẹ́ fi gbọ̀n yànù nínú ayé mi ni.
Lẹ bá ní pé lá ibi ilé ọkọ mi máa kú sí.
Tí mo ṣe ní láéláé o, kí n má ṣàfọ̀rọ̀gùn, 2012 ṣá, ní February yẹn, my ask me out, mi ò gbà fún. Gbà tó máa tó 2 months after, a month and a half precisely, bí bàbá ọmọ mi ṣe wá nìyẹn. Ọmọ mi yẹn 4 years bẹ́ẹ̀ ni, pé òun fẹ́ wá bẹ̀ mí, ẹ ká settle back, ká ṣe ká mọ̀ pé kìíní kan.
Padà wá.
Mo dẹ̀ níwájú àtọ̀run mi ì tí lẹ́yìn kankan tó fọ́kàn mi o, bó ṣe fi mí lẹ̀ náà ló ṣe bá mi o. Mo dẹ̀ wá wò pé wọ́ aṣáàjọ sunrun ọmọ lọ́jọ́ yẹn ṣá, bí mo ṣe lóyún ọmọ mi kejì nìyẹn.
Wey! Á jẹ́ pé Ọlọ́run lẹ̀jọ́ ọkọ̀ yẹn méjì látọ̀run nìyẹn. Àti ẹlẹ́ẹ̀kejì.
Mo lóyún o, torí pé mi ò, ọkùnrin kankan ò súnmọ́ mi rí for that period of 4 years. Then òun ló lè virgin mi yẹn, mi ò ní ọkùnrin mi rárá. So mo ní oyún. Nígbà tí mo ní oyún, èmi gan mọ̀ pé bóyá oyún ni, mo fi pé bóyá period mi kàn cease. In the process, mo ṣáà rí i pé ọmọ bẹ̀rẹ̀ sí ta pọ́npọ́npọ́n, ọmọ bẹ̀rẹ̀, oyún bẹ̀rẹ̀ sí tóbi. Gba tí mo dẹ̀ máa sọ fún, ó kọ́kọ́ yarí kanlẹ̀. Ah, ẹ̀ẹ̀kan, òun kọ́ lòun fún mi lóyún, òun kọ́ lòun lóyún, ìwọ kọ́ ló fún mi lóyún kẹ́ mi lẹ́lòmíì. Tó bá fẹ́ lọ búra sí, o lè lọ búra sí, o lè lọ bèrè ìdí ògùn. Ìwọ ló fún mi lóyún, ìwọ ọmọ yìí ní ìtì ẹ nì. Ó ṣáà eventually gbà. Ìgbà tó gbà, proprietress wá sọ fún mi pé kí n kúkú máa padà lọ sí Port Harcourt, kí n lọ bá a lọ́hùn, pé Port Harcourt ló wà, pé kí n lọ bá a lọ́hùn.
Port Harcourt làwọn dẹ̀ wà bí?
Nígbà tí mo máa dé Port Harcourt, mo kó gbogbo ẹrù, kó bẹ́ẹ̀dì, kó fíríjì, kó gbá, kó àwo tí mo charter mọ́tò Hiace Àgọ́fúrẹ́. Bàtà dé Port Harcourt ní Rúpọ̀kú lálẹ́ ọjọ́ náà ṣá, bó ṣe tún bẹ̀rẹ̀ wèrè nìyẹn, tó mú umbrella kó máa fọmọ́ mi lórí nǹkan kan. Mo ṣáà wá wò pé wọ́n Ọlọ́run, ṣé kò ṣe pé mo tún wá fall a victim the second time?
Because wọ́n ní once beaten, twice shy. Ṣó yẹ kí tún jẹ́rú èmi nírú nǹkan báyìí máa tún ṣẹlẹ̀ sí? Pẹ̀lú little time tí mo ti lẹ́ exposure, tí mo ti ń dágbé, tí mo ti ń live life mi fresh without any man. Nígbà tá a ṣáà délé lóru ọjọ́ yẹn ṣá, ó ṣàbẹ̀ sí ṣe rádaràda, ó ṣàbẹ̀ sí sọ̀rọ̀ ìgbà kan àwo kan. To cut the long story short, ó tún bẹ̀rẹ̀ sí nà mí ní Port Harcourt. Tí má jáde lọ, mo lọ dóko ni. Tí má lọ bí báyìí, mo lọ ṣàgbèrè ni. Tí má lọ bí òun, mo lọ ṣàgbèrè ni.
Bí torí pé ẹ̀yin náà fine.
Ah.
Àwọn tó bá fine bẹ́ẹ̀, wọ́n máa ní problem.
Tí ẹni mo fine, ẹ̀yin náà fine, ẹ̀yin náà bad, ẹ̀yin náà bad, ẹ̀yin ni mo jọ. Ọlọ́run ló dá mi, kí ni mo wá fẹ́ ṣe? Kí ṣáà má fọ̀rọ̀ gùn. Nígbà táwa ní Port Harcourt, kò fi mí sí antenatal, mi lọ gba abẹ́rẹ́. Mo dẹ̀ ti lóyún, oyún dẹ̀ ti ń ga. Mi ì lè ríṣẹ́ torí pé ikùn mi ti heavy, àwọn èèyàn ò lè gbà mí síṣẹ́. Mo wá rí i pé fake life ló ń live ní Port Harcourt, kò tiẹ̀ ní nǹkan kan rárá, kò ní nǹkan kan rárá, to an extent pé ibi tó ń gbé gan-an mi gbọ́dọ̀ máa sọ ní orí ohun on air lawa was nothing to write home about. Bàtà ṣàwọn Port Harcourt tí mo rò pé mi lè continue nǹkan máa gbégbé ayé rádaràdà báyìí, it's better I go back to Lagos. After all, gbogbo ẹrù wedding wa, Èkó náà ló ṣì wà. Let's start life afresh. Ó ní rárá o, Port Harcourt ni wọ́n máa kú sí. Gbà tí mo dẹ̀ rí pé the suffering was unbearable, I could not cope. Mo dẹ̀ wò pé wọ́ ọmọ mi tó ṣe wà ní yellow fever yìí, gbogbo àwọn ará àdúgbò ń pè mí ipa kí má jẹ́ kó ọmọ yìí kú, gbogbo ẹ̀jẹ̀ ara ẹ̀ ó ti yellow nígbà yẹn, tó jẹ́ pé ọmọ náà ti pale, ikùn nìkan ló kùn lára ẹ̀, gbogbo ara ẹ̀ ti tínrín. To cut the long story short, ìgbà tí ó gbà tó dẹ̀ pé ṣọ́ mi lọ, ṣọ́ mi bọ̀, ṣọ́ mi lọ, ṣọ́ mi bọ̀, gbà tó di ọjọ́ kan tí mo rí pé I cannot cope, mi ní jẹ́ kọ́mọ yìí, mi ní sí òkú ọmọ. I had to run for my dear life. Bí mo ṣe arrange, èmi ti get owó lẹ̀ already. Gbà tó di alẹ́ tí mo rí pé ó ti lọ sí ibi iṣẹ́ tó máa ń lọ, ṣe ni mo find way mi, mo kó aṣọ ọmọ mi, ìwọ̀nba box kékeré tí mo gbé wá. Bí mo ṣe move ni tí mo lọ wọ Chisco padà sí Èkó. So bí mo ṣe padà sẹ́kọ̀ọ́ ní ìgbà tí mo dẹ̀ padà sẹ́kọ̀ọ́, mo rí i pé mo ikùn mi ti heavy, mi lè dúró sí Sango. I had to stop over ní Ìjẹ̀bú Òde. Ṣe mọ̀ pé mo ti gbé ní Ṣàgámù, mi lè tún padà sí Ṣàgámù torí àwọn admirer tó ń rí mi, tó ń like mi gbà yẹn, wọ́n á tún wá wò pé mo tún wá lóyún ẹlẹ́ẹ̀kejì, mi tún wá rí bàbá ẹ understand, ẹni rere tó máa ṣèkẹ́ mi. So bí mo ṣe dẹni tó ń gbé ní Ìjẹ̀bú Òde nìyẹn. So gbà tí mo máa bímọ ṣá, ó wá, the mother too came, bóyá for like a week precisely, torí wọn pẹ́, bóyá lọ́tún lò tọ́sẹ̀ kan já. So ọjọ́ tí mo bímọ tí a máa ṣe naming, mo ṣàrí tí òun àti ìyá ẹ̀ jọ ń sọ̀rọ̀ pé òun tiẹ̀ meet ọmọbìnrin kan, ó dàpọ̀ ní ìdọ́kọ nǹkan kan, òun máa fẹ́ ọmọbìnrin yẹn ní eléyìí tóun fẹ́ yìí gé léra ni kò wúlò fóun, igbá kan àwo kan tó ń bá ìyá ẹ̀ sọ. Ilé ibi tí mo gbà ní Ṣàgámù, òun kọ́ ló gbalé fún mi, èmi ni mo gbà á o. Ẹrù ọmọ, èmi ni mo san o. Owó delivery, èmi ni mo san o. Látàárọ̀ ayé mi till now, almost 16 years, mo ti ń dá ṣe single mother, which tó dẹ̀ ti sú mi, because ojoojúmọ́ lèèyàn ń dàgbà. Tó bá yẹ pé mọ̀ mi 5, 6 years ago, I was very beautiful, but at least age ti ń tẹ̀, ọ̀yàn ti ń dàgbà, because now I'm 40 years old. Mo kàn dẹ̀ wá wò pé kí n wá sórí ètò yín. Kì í ṣe nígbà míì àwọn obìnrin a máa ń rò pé bóyá ọkọ tó bá disvirgin wa láàárọ̀ ayé wa lọ́lọ́run kádàrà láti jẹ́ ọkọ fún yàn. Kì í ṣe bẹ́ẹ̀ o. Ẹ̀yin obìnrin tẹ̀dẹ̀ wá ń lé ọkọ, tẹ̀ ń face challenges, tẹ́ wọ́n pé torí ọmọ mi, torí ọmọ mi, Ọlọ́run jẹ́ kẹ́ kú o, torí obìnrin tó bá kú kò lè jèrè ọmọ.
Ó tiẹ̀ ní nǹkan tó ṣẹlẹ̀ tí a ti ẹ̀ wò bóyá àná àbí ìjẹta, mo mọ ọ̀bọ yẹn gan tó yẹ pé wọ́n ṣì ń fẹ́ra, boyfriend and girlfriend, wọn ò tí bímọ fúnra wọn, wọ́n para wọn sínú ilé ní tọ́nà ra wọn pa tó para wọn sínú ilé.
Torí mo ti pé battery yẹn, assault yẹn ti ń pọ̀ jù ló jẹ́ kí n sá fún ẹ̀mí mi, because bàbá yìí lè pa mí kó sá lọ. Ó dẹ̀ máa sọ, máa pa ẹ́ dànù, I will mark you, máa fọ́ ojú ẹ, tí máa fọ́ ojú ẹ, beauty tó rò pé oṣù nìyẹn, wàá di.
Run o! Tọkùnrin bá ti sọ bẹ́ẹ̀ fún ẹ, sáré kó jápa. So lẹ́yìn ìgbà tí tọ̀dọ̀ wọn yẹn, ṣé ẹ̀sùn fún ẹlòmíì ní love trade trial?
Ah, lẹ́yìn ìgbà tóun wá lọ, so ìgbà tí mo máa ṣe naming ọmọ mi ṣá, ó padà ní February 2013, tọrọ mi ti 11 báyìí, ó máa 11 months. Tí.
Tí mo ṣe naming, ó wá lẹ́ẹ̀kan, mo ṣáà rí i pé wíwá tó wá, àwọn aṣọ ẹ̀kọ́ kan tó wà lọ́wọ́ mi, àṣẹ fẹ́ wá kó, fẹ́ wá ṣe wedding ni. Kí má fọ ọ̀rọ̀ ọ̀gùn, gbà tó má di November, bó ṣe sọ, mo kàn, àbúrò mi ló kàn pè mí. Àwọn àtàbúrò mi kẹ̀dẹ̀, wọ́n close gan. Ó kàn pè mí lórí fóònù ni pé, "Hello sis, ah, ó mà rí lágbájá tó ti má dárúkọ ẹ̀, gbogbo èèyàn ló máa mọ̀." Òun rí lórí fẹ́ media pé ó gbé woman kan, òun dẹ̀ zoom ẹ̀, òun rí pé èmi kọ́ o, kódà pé ó ti ní wọ́n tí woman tó ń fẹ́ o. Kí má fọ̀rọ̀ gùn, bó ṣe kọ a new life, pé òun ti move on pẹ̀lú life òun, tí n bá lè tọ́ àwọn ọmọ yẹn. Enoch nìkan, ọmọ mi àkọ́bí nìkan ni ọmọ òun. Ìkejì tí mo bí kì í ṣe ọmọ òun, so kí n mú ọmọ òun àkọ́bí, kí n lọ fún mọ́mí òun, mọ́mí òun àgbà. Eléyìí òun ò mọ ibi tí mo ti rí, bóyá lè wá mo ti rí, kí n lọ máa dàtọ̀. Látìgbà yẹn till now, kò tọ́jú àwọn ọmọ òun, ṣùgbọ́n mo dúpẹ́ fọ́lọ́run, àwọn ọmọ òun wọ́n dàgbà, wọ́n dẹ̀ máa ṣoríire lójú ẹ̀mí mi, ṣé wọ́n dẹ̀ máa ṣojú ẹ̀mí mi dálẹ̀. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wá ṣe.
Nǹkan tí mi béèrè ni pé lẹ́yìn ìgbà scenario tàwọn ẹ̀, ṣé ẹ fẹ́ lómi ni àbí ẹ fẹ́ lómi ní lọ́tọ̀?
Ìgbà Scenario yẹn, mo try àwọn ọkùnrin kan. Èmi náà bí mo ṣe wà yìí náà, mo wà selective, because ìgbà míì tí máa rọ́kùn, bóyá nítorí challenges tí mo ti face, tí máa rọ́kùnrin mi, máa ti kọ́kọ́ size ọ̀pẹ ṣé lè gbé bùkátà mi, because ah, mi ì tún lè jìyà mọ́ tí mo ti mọ nǹkan tí mo ti ń gbé. Ẹ̀rẹ̀ wọ́n àwọn ọkùnrin mi tó bá ti di pé wọ́n tó ti ń sweet mouth, wọ́n fẹ́ bá olú nǹkan tó fẹ́ ṣe náà fẹ́ ṣe, ẹ understand? So tí bá ti size up, tí mo ti pé eléyìí ò tó gbọ́ bùkátà mi, what is the essence? Máa lé ẹ̀ dànù ni.
Torí pé ẹ̀yin náà ti fara ṣe, ẹ ti fi.
Torí pé èmi náà ti jìyà ìfẹ́. So mo tún wá wò pé kí n fún love a try. There was this guy I met on social media. He was a civil engineer, works in US. Aṣá máa ń sọ̀rọ̀, àṣẹ scam ni.
Ará US?
Ará US. Àṣẹ scam ni. Tó bá ti ya fọ́tò, ibi omi ló ti máa ń yà, bóyá Bar Beach, bóyá Lekki Beach ló ti yà, mi ò mọ̀. Èmi náà wò pé, ah, Ọlọ́run ti ṣe o, mo ti meet destiny helper ayé mi, láì mọ̀ pé òtútù fẹ́ tẹ̀ ni. To cut the long story short, bọ̀bọ́ yìí wá lòun ní ọmọ kan ní ọmọ Delta ni, nípa ọmọ yẹn pé widower lòun yẹn ló interest mi. Mo dẹ̀ yẹ wò pé kí n fún ní chance, kí n má fa ọ̀rọ̀ gùn ṣá. Mo ṣáà rí pé tí n bá ti lọ farm, bọ̀bọ́ yìí máa ní kí n ya ẹja mi, kí n snap ẹ̀, ká ṣe video call. Àṣẹ ó fẹ́ dupe mi ni, mi ò mọ̀. So èmi rò pé mo ti rí love. Kí n má fọ̀rọ̀ gùn, bí bọ̀bọ́ yìí ṣe crook story, ó wá rí pé mo ṣẹ̀ṣẹ̀ tẹ́já sí time yẹn. Bó ṣe ní ọmọ òun tó wà lọ́dọ̀ mọ́mí òun, àwọn Boko Haram herdsmen wọ́n wá pé, so wọ́n shoot ọmọ òun yẹn ní orí. Àṣẹ gbogbo ìgbà tó máa ní kí n bá ọmọ sọ̀rọ̀, group àwọn yahoo boy ni wọ́n, ẹ understand? Wọ́n máa ń frame irọ́, wọ́n á frame ọmọ kan, wọ́n á gbé fún wa ní kó bá, ẹ understand? Èmi ti rò pé bóyá mo ti ríyàn gidi. Bó ṣàṣẹ náà shoot ọmọ yẹn nìyẹn o, pé ó wá send dọ́là kan sí mi, Western Union transfer, ṣe fake ni. Ó send $2,000 ní àtìgbà yẹn. Owó yẹn was 845,000 nígbà yẹn, but owó yẹn, olówó yẹn rebounce. Gbà tí mo máa dé bank, wọ́n ní owó rebounce, pé kí ní kó resend ẹ̀. Fóònù yẹn ti sọnù, mi bá fi gbogbo kíní yẹn hàn yín, ẹ understand? Àṣẹ irọ́ ló ń pa, kò send owó kankan. Àṣẹ àwọn aráabí ni. Gbogbo ìgbà yẹn kẹ̀dẹ̀, ó dẹ̀ tí wọ́n ń pè, mo ti rí àwọn èèyàn kan náà ń pè, ó lóun dókítà, wọ́n ń ṣó kíní aṣọ tí ẹ̀ frame gbogbo crooked crooked stories ní gbogbo nǹkan tó fún mi. Kí n má ṣáà fọ̀rọ̀ gùn ṣàmúṣà pé wọ́n ẹni tí máa ń like, mo gbọ́dọ̀ lè fowó bá lò. Kémi náà tó gbà lọ́wọ́ ẹ̀, at least èmi náà ṣe fún, màá fowó tèmi náà ṣe fún. Mo dẹ̀ wò pé wọ́n tó bá jára lóyìnbó tó tọ́, tó bá dé, màá ṣàgbówó mi padà lọ́wọ́ ẹ̀. Mo ṣe ní kí n send, mo kọ́kọ́ send 500,000. Wọ́n lọ wà lọ́sípítù, wọ́n máa ṣe surgery, brain surgery fọ́mọ yẹn, wọ́n máa fún oxygen. Later, wọ́n tún ní kí n send 250,000, ó jẹ́ 750. Later ìgan, wọ́n tún ní kí n send 100,000. Ó ṣàgbà almost 850,000 lọ́wọ́ mi, almost ₦1 million, torí tí n bá tún ro àwọn invoice mi tí mo tún fi send, owó yẹn tún mọ́ a million. So bí mo ṣe lè ṣẹ́jà yẹn mọ́ nìyẹn. So now I'm into business. Mo kàn dẹ̀ ń ṣe buying and selling, mo ń ta aṣọ ni, just in a small way. But mo kàn dẹ̀ wá rí i pé in this life, you have to love with sense.
It's not gbogbo ọkùnrin tó máa ní "I'm this, I'm that, I'm kìíní." Ẹlòmíì lè gbé mọ́tò ẹ̀gbọ́n ẹ̀ kó fẹ́ fi bùgá fóbìnrin, ó lè má ní nǹkan kan. And an empty barrel gangan ló máa make the loudest noise, because tó bá jẹ́ pé mo ti wù èmi gan ti size ẹ̀ up eke send me dollar, bóyá mo ti gba bóyá bíi £3,000 lọ́wọ́ ẹ̀, tó bá tiẹ̀ ní kí n ṣe £1,000 padà, màmá pé mo ti jèrè lára ẹ̀. But I loved at first sight.
So lọ́rọ̀ kan ní ìṣẹ́ ti jẹ́ kí ó yẹ àwọn followers pé lákọ̀ọ́kọ́, kò ń ṣe gbogbo èèyàn tó bá disvirgin èèyàn ló nífẹ̀ẹ́ èèyàn dénú.
Bẹ́ẹ̀ ni o.
Pé kò dẹ́ ṣe gbogbo ìfẹ́ tó bá rí lórí media òun ló true. Bó tẹ̀ jẹ́ pé àwọn míì gan, àwọn míì sì true tó jẹ́ pé ìfẹ́ orí media ni tó dẹ̀ ṣì wà okay. So lọ́rọ̀ kan ní ìsìn, ṣé ẹ ṣì lè give love try again?
Ah, ìyẹn máa le díẹ̀ o.
Àwọn èèyàn gidi ṣì wà, ẹ má ròyìn o, àwọn èèyàn gidi ṣì wà.
Fojú mi rí mẹ́wàá o.
Àwọn èèyàn gidi ṣì wà, àwọn èèyàn gidi.
Ọkùnrin tó fojú mi rí gan, ó wá jẹ́ kémi gan náà kí n wá tough kind of, because I've seen a lot, I understand.
Èmi ò rí yín as a tough person, mo rí pé ẹ ṣì ní soft heart. So tẹ bá rí èèyàn tó sì lè ṣe dáadáa, tó lè cater fún àwọn ọmọ yín, tó lè cater fẹ́yìn náà, ṣé ẹ máa ṣe?
Ẹ tí má ríyàn tó dáa, ṣùgbọ́n kókó ni pé tó lówó lọ́wọ́, kò sówó kò sọ̀rọ̀, tó dẹ̀ máa nífẹ̀ẹ́ mi bí àwọn tó máa nífẹ̀ẹ́ àwọn ọmọ mi, torí I met different man in the phases of my life, ṣùgbọ́n mo rí pé púpọ̀ nínú wọn ẹlẹ́tàn ni. Èmi máa ní ẹ kọ́ ọmọ lọ fún bàbá wọn, ṣebí bàbá ẹ̀ ṣèbọn ní bàbá, tí bàbá ẹ̀ bá tiẹ̀ kú.
Girl kan ta rí ní Instagram tẹ pé ọmọ mẹ́ta ló ti bí, ó ṣe wà fọkọ gidi tó ṣe ṣe wedding aláriwo. So ọkùnrin gidi ṣì wà, eléyìí tí ò bá da ni ò da, ọkùnrin gidi ṣì wà. Ẹlòmíì wà bá ṣe ń sọ̀rọ̀ yìí, ọkùnrin mi wà tẹ́ pé òun náà ti jẹ́ single father bẹ́yẹn, tó ní ìdèyàn tẹ́ pé ó lè bá òun kí ẹ̀ fún ọmọ òun. Tẹ́ bá rí single father, ṣá ẹ ṣáà máa ṣe?
Àti bá rí single father tó dẹ̀ ní cash, tó dẹ̀ ní good heart, tí ò ń ṣe ẹni tó burú o.
Tó ṣe tó wá sọ pé kẹtù mú wá o.
Torí mi ò ráyè, mi ò tiẹ̀ ní mi ní tí máa mú lẹ́sìn lẹ́yìn kí n gbà lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n tó bá nífẹ̀ẹ́ mi tọkàntọkàn, I have a fragile heart, màá show love padà, because love is reciprocal.
Kò sí wàhálà, bá ṣe jọ sọ yẹn, ẹ ṣe tẹ̀wá sí, ẹ dìde, ẹ dìde, ẹ kọ́ àwọn followers mi rí yín dáadáa. Kọ́ni kọ́ ẹ pọ̀ bọ̀ normal normal, èmi like wàhálà yà jẹ́ mo like ẹ rẹwà, ẹ Fine.
náà like jọra. Èmi àti náà jọra yìí ni mo jọ.
Kò sí wàhálà, tó bá ṣe jẹ́ ṣá pàjẹ́ kẹmù ẹ lè wá máa lọ.
Ẹ ṣe gan, mo like program yìí. Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́. Ẹ ṣeun mà.
Ìyá, ẹ ṣe mà. Ẹ̀yin olólùfẹ́ mi tó tọ́, ẹ bá mi like, ẹ share, kẹ́ comment, mo nífẹ̀ẹ́ yín. Ẹ ṣé o.